Àpapọ̀ gbogbo ìràwọ̀ pátá, ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀jẹ́, ẹ wá gbọ́ èyí tí a fẹ́ mẹ́nubà yìí nípa àwọn nǹkan oríire èyí tí ó wà fún yín lọ́jọ́ tòní tí ẹ lè ṣe tọ́jọ́ tòní máa fi dára tá fi sunwọ̀n fún yín. Látọrí ìràwọ̀ iná tó kọranyan Aries, erùpẹ̀ alámọ̀ Taurus, afẹ́fẹ́ aláwàdà Gemini, omi agbára Cancer, iná tó gbóná riri Leo, erùpẹ̀ funfun Virgo, afẹ́fẹ́ márìmífín Libra, omi tútù Scorpio, iná àtùpà Sagittarius, erùpẹ̀ eléruku Capricorn, afẹ́fẹ́ oníbínú Aquarius àti ìràwọ̀ omi tí kìí ru Pisces. Ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbé kí ẹ sì mú lò kí ọjọ́ tòní kí ó lè dára kí ó sì sunwọ̀n fún gbogbo wa lápapọ̀. Ẹ má wá gbàgbé láti share fídíò yìí, ẹ share kó kárí ilé kó kárí oko. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má gbàgbé láti follow wa kí ẹ sì subscribe, pàápàá ní pàtàkì ẹ bá wa lọ sí YouTube wa, Ìṣẹ̀dá_spiritual home, kẹ́ lọ subscribe síbẹ̀, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ àlàyé daily prediction pátá la máa ṣe sí orí YouTube báyìí láti mọ̀tún yàtọ̀ sósì nípa ọjọ́ kọ̀ọ̀kan, nípa báwo ni kí n ṣe rìn sí, báwo ni kí n ṣe ṣe sí. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbọ Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Mo kí gbogbo àpapọ̀ ìràwọ̀ pátá tó ń wò mí níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó kọranyan Aries, colour green báyìí ni colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Àkókò aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ wá jẹ́ àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní tí ń ṣe luckiest hour fún yín lónìí. Spiritual remedy tó wà fún yín lè ní tẹ́ lè ṣe láti fi ríre gbámú, òun náà ní pé kí ẹ mú oúnjẹ báyìí kí ẹ dà fún àwọn adìyẹ, àwọn adìyẹ tó bá wà láyìíká yín. Ìkankíkan tí ẹ bá ní tàbí tí ẹ bá ń jẹ, ẹ fún wọn. Ìyẹn máa bí luck, á bí oríire fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ ilé ní. Ẹ̀yin tẹ́ ń lo ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, blue jẹ́ colour èyí tó dára fẹ́yìn láti wọ̀ láṣọ lónìí. Àkókò aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ wá jẹ́ àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Láti wá rí dáadáa gbámú lọ́jọ́ tòní, àkókò lucky hour yín yẹn gangan òun lẹ́ẹ̀kọ̀ọ̀kọ́ yin Ọlọ́run Ọba Olódùmarè tó dá yín. Ẹ yin Ọlọ́run lẹ́ẹ̀mọkànlá, that is 11 times lẹ́ẹ̀ fi praise Ọlọ́run, lẹ́ẹ̀ fi yin Ọlọ́run dáadáa. Lẹ́yìn tí ẹ bá ṣe bẹ́ẹ̀ tán, ẹ wá ṣe ìwúre gbogbo nǹkan tí ẹ bá ń fẹ́ ní àkókò lucky hour yín náà. Ẹ̀yin tí ẹ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tá a bí láàárín May 21 sí June 21, colour red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Àkókò aago 2 ọ̀sán sí aago 3 ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Láti wá enhance positivity, láti wá rí oore gbámú, láti attract oríire lọ́jọ́ tòní, ẹ rí dájú pé ẹ tẹ perfume sí ara tàbí kẹ́ àyíká ibi tẹ́ ẹ wà, ẹ tẹ freshener kíbẹ̀ ṣáà ti máa ta sánsán. Ìyẹn máa attract oríire tó pọ̀ fún yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lo ìràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tá a bí láàárín June 22 sí July 22, àkókò aago 3 ọ̀sán sí aago 4 ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ohun tí ẹ wá lè ṣe tó jọmọ́ spiritual work tẹ́ lè ṣe láti fi ríre gbámú dáadáa lónìí, ẹ̀yin tẹ́ bá ní silver ring, ẹ wọ silver ring sí ọwọ́ lọ síbi iṣẹ́, lọ síbi ọjà yín lọ́jọ́ tòní. Á bí ire fún yín nídìí iṣẹ́kíṣẹ́ tí ẹ bá ń ṣe. Tàbí tẹ́ bá wá ní silver ring, ẹ wá handkerchief funfun kí ẹ mú dání káàkiri ní ọjọ́ tòní ní ààyè ibi iṣẹ́ yín. Ìyẹn náà bí oríire fún yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tá a bí láàárín July 23 sí August 22, light purple jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Àkókò aago 11 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 1 gẹ́rẹ́gẹ́ ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Kí wá ní ohun tí ẹ lè ṣe láti fi ríre gbámú dáadáa sí lónìí? Ẹ rí dájú pé ẹ get green handkerchief. Green handkerchief yẹn ni ẹ máa wé mọ́ ọwọ́ tàbí kí ẹ fi sí àpò ní ààyè ibi iṣẹ́ yín. Ìyẹn máa bí oore tó pọ̀ fún yín ní ọjọ́ tòní. Ẹ tẹ́tí gbọ́ àwọn kan tí à ń mẹ́nubà yìí ó, kí ẹ sì mú wọn lò. Kí ẹ má gbàgbé láti follow wa ní YouTube bí a ti ṣe sọ, Kò ná wa ní nǹkan kan láti ṣe eléyìí fún wa. Ẹ bá wa subscribe ní YouTube, Ìṣẹ̀dá_spiritual home. Àǹfààní onírúurú fídíò ń bọ̀ lọ́jọ́ iwájú tó ṣe é pé orí YouTube nìkan láti láǹfààní àti máa wò wọ́n. Ẹ̀yin tí ẹ wá ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tí a bí láàrin August 23 sí September 23, colour green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní o. Tí àkókò aago 2 ọ̀sán sí aago 3 ọ̀sán sì jẹ́ àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Kí wá lóhun tẹ́ máa ṣe bí sàárà, bí gbìyànjú lénìí láti jẹ́ kọ́jọ́ tòní dára? Ẹ wá ike funfun kan, ẹ já súwìtì sínú rẹ̀, kí ẹ ṣàdúrà sí dáadáa, kí ẹ wá mú àwọn súwìtì náà kí ẹ pè fún àwọn ènìyàn tí ó bá nífẹ̀ẹ́ sí tàbí àwọn ọmọdé. Ìyẹn á bí oore fún yín dáadáa lọ́jọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, white jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Àkókò aago 12 ọ̀sán sí aago 2 ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Kí wá lóhun tẹ́ lè ṣe láti fi rí ire dáadáa lọ́jọ́ tòní, láti fi attract positivity? Ẹ rí dájú pé bó ṣe tọ́rọ́ bó ṣe é pìnì, ẹ fọ́mọbìnrin kékeré kan tẹ́ mọ̀ pé bóyá kò ní, tàbí kí ẹ fáwọn tó ń tọrọ bárà ní obìnrin tó jọmọdé, ẹ fún wọn kí ẹ fi ta wọ́n ní ọrẹ lọ́jọ́ tòní. Ìyẹn á bí oore fún yín ní ọjọ́ tòní o. Ẹ̀yin tí ẹ wá ń lo ìràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22, pink jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Àkókò aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Kí lẹ wá ṣe láti fi rí oore gbámú dáadáa ní ọjọ́ tòní? Ẹ rí dájú pé ẹ ra èso mẹ́ta mẹ́ta ní ọ̀nà méjì, ìyẹn jẹ́ mẹ́fà, oríṣi mẹ́ta lọ́nà méjì kí ẹ rà á, kí ẹ wá ṣe prayer sí lápapọ̀ dáadáa, kẹ́ ṣe prayer sí dáadáa. Mẹ́ta nínú ẹ̀ kí ẹ mú sínú ara yín, mẹ́ta tó kù kí ẹ lọ fi ṣe sàárà, kí ẹ lọ fún yàn. Ìyẹn á bí oore tó pọ̀ fún yín ní ọjọ́ tòní tí ẹ bá lè ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tá a bí láàrin November 23 sí December 22, àkókò oríire yín lè ní jẹ́ àkókò aago 4 kọjá ìṣẹ́jú 15 sí àkókò aago 6 kù ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́, tí colour red sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ohun tẹ́ wàá ṣe láti fi attract oríire lẹ́nìí náà ni wípé kí ẹ tẹ perfume sí ara handkerchief yín, kí perfume gba ara handkerchief yín kan, kí ẹ lò jáde lọ sí ibikíbi àbáyékáyè. Ìyẹn máa bí ire fún yín dáadáa lọ́jọ́ tòní o. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tá a bí láàrin December 23 sí January 19, blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 8 ní òwúrọ̀ sí aago 10 lówùúrọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Kí wá lohun tẹ́ ṣe láti fi ríre gbámú dáadáa lónìí? Òun náà ni wípé kí ẹ rí dájú pé ẹ mú omi, ẹ fi wọ́n àwọn nǹkan ọ̀gbìn tó bá wà láyìíká yín, kí ẹ ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àdúrà. Ìyẹn á bí ire fún yín dáadáa ní ọjọ́ tòní o. Ẹ̀yin tí ẹ wá ń lo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, yellow jẹ́ colour tó dára jù fẹ́yin láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Kí wá lohun tẹ́ lè ṣe láti fi ríre gbámú lónìí? Ẹ lọ get àwọn sachet milk kéékèèké, kí ẹ ṣàdúrà sí ìbàjẹ́ méje, ìbàjẹ́ mẹ́jọ, ìbàjẹ́ mẹ́rin, ẹ ṣe prayer sí dáadáa, kí ẹ lọ fún àwọn ènìyàn tí inú yín bá tọ́ sí láti fún, ìbàjọ́mọdé, ìbàjọ́ oníbàárà, á bí oore fún yín dáadáa ní ọjọ́ tòní tí ẹ bá lè ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tí ẹ wá ń lo ìràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tá a bí láàrin February 20 sí March 20, gold jẹ́ colour tó dára jù fẹ́yìn tẹ̀ ń lò ìràwọ̀ yìí láti wọ̀ láṣọ lónìí. Aago 6 ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní.
Kí ẹ wá lọ sí odò, kí ẹ mú àwọn èso mélòó kan dání, kí ẹ pray sí dáadáa, kí ẹ dà sómi tó ń ṣàn. Ìyẹn á bí oore tó pọ̀ fún yín ní ọjọ́ tòní. Òwúrọ̀ tàbí ìrọ̀lẹ́ lẹ lè ṣe bẹ́ẹ̀. Àwọn nǹkan kéékèèké tí a mẹ́nu bà yẹn, bọ kéékèèké ní gba láìkúlà. Ẹ gbìyànjú láti máa ṣe, a máa bí dáadáa fún yín ní gbogbo ojoojúmọ́ tí a bá ti ń fi léde. Ọkàn wa balẹ̀, àrí bí a ṣe ń fẹ́. Ẹ má gbàgbé pé Ọlọ́run Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ̀yìn tí ẹ fẹ́ ṣe ìwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.